Gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Alhaja Jemilat Lápẹ̀kún, tí gbogbo èèyàn mọ̀ sí Abẹ́òkúta Woman Ìyẹ́fúnlẹ̀, Abẹ́òkúta Woman nílé lóko, ewé àti egbò ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni ohun tí a mọ̀ sí àrùn àwọ́ká lọ́ṣanlọ́ṣan. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run bá mi òkè aláwùrà òun ló ń fún wa ṣe, tá à ń dúpẹ́ fún bẹ́ẹ̀ náà ṣe máa máa dúpẹ́ fún. Ẹ wá sí ọ̀dọ̀ Abẹ́òkúta Woman. Yálà ìbáraàdì ló máa ń ròyìn ni, àti rìn láti ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì ni, àbí kẹ́yìn máa rìn gèégèégè bí ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ rìnrìn, tàbí ẹ̀yin bàbá mi tẹ́ pé ìbáraàdì lẹ máa gbámú lẹ́nì, ẹ̀yìn lẹ máa gbámú lọ́la, kò ní jẹ́ tẹ̀lé láǹfààní láti tẹ àtẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n bíi ti bàbá Faruku. Tàbí ọ̀pọ̀lọpọ̀ ọgbà kẹ máa rí pé ẹ̀yìn á máa dùn yín, ara á máa ro yín, tàbí ẹ̀yin tó yẹ pé ara títa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, ẹ pè Abẹ́òkúta Woman lórí 080